Ó yá, ẹ jẹ́ ká sáré catch cruise. Entertainer làwa, so ọmọ tó bá bẹ́ sí wa, ọmọ wa fi catch cruise ni. Ó yá, lórí ọ̀rọ̀ bàbá mi Ìgbòho Ṣàmájà, number one, ọ̀gá ọ̀gá, aláàánú mẹ̀kúnnù, ẹnu ò ṣe gbogbo ẹ̀ lárí clearly, kò dìgbà tí kò need explanation, kò yẹ yín. Wèrè náà máa ń jíwèé ọ̀nà fún torí pé we see physical confam. Ó yá, kí ló tún kù tó fẹ́ sọ? Ta ló tún fẹ́ jáde nínú wọn? Kí ló kù tó fẹ́ sọ? Kí náà ti sọ yẹn gan? Ẹ bá tiẹ̀ sọ pé wọ́n tọ̀ lé aláìkì wọn bẹ́ẹ̀. Ó yá, wèrè. Ó yá, ẹ tún jáde kẹtù ní wọ́n yàgbẹ́ sílé, aláìkì wọn bẹ́ẹ̀. Ó yá, ó yá, kí náà tún fẹ́ sọ yẹn gan? Ẹ bá tiẹ̀ sọ pé wọ́n forí gbá pan. Yes, stop, ẹ stop náà, ẹ yà wèrè ni. Hey, stop. Ẹ bá ti, ó yá, ẹ tún sọ pé wọ́n adopt ọmọ ọlọ́mọ gan. Ó yá, àtún like wọn bẹ́ẹ̀. Kí lẹ tún fẹ́ sọ yẹn o? Gbogbo nǹkan tó ń bá àwùkẹ́ sọ, I like wọn bẹ́ẹ̀. Ṣe rí ẹ̀ta yìí bá ti nífẹ̀ẹ́ ẹ, kò sí ìmọ̀ràn ìkorò tí ẹ bá wù kẹfẹ́nu gbìn láyé. Ẹ tọ́lọ́run bá ti fẹ́ràn, Ọlọ́run ti fẹ́ràn ẹ̀ nìyẹn. Ọmọ wa kan ló kọrin kan jẹ́ bẹ́ẹ̀ kọ́ mi ń kọrin olórin náà, bàbá bẹ́ẹ̀ kọ́ ilé. Olúwa ọlọ́lá, ṣe mí lẹ́ni táyé ń fẹ́ o, ẹni táyé bá ń fẹ́. Ó ṣàkọrin yẹn ṣá, but kọ́lọ́hún ṣe wá lẹ́ni táyé ń fẹ́. Olóyè Sunday Igboho Májàsọ́lá, kí bàbá wa ètò bẹ̀rẹ̀ sí ní jàjà òmìnira fún Yorùbá, gbogbo wa la mọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe, gbogbo wa la mọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe. Lóòótọ́, jagunjagun náà ni wọ́n tó ti jagun àwọn ìlú kan rí, tí ń ṣe tí ò tiẹ̀ jagun rí, tá àti ẹ̀ mọ̀ bí tó ti wá, tọkọ̀ sí dáyé lọ́ máa fi joyè kan tí ò ní tá àti ẹ̀ mọ̀ tí ò wá recognize. Mo sọ̀rọ̀ yẹn bí ọ̀rọ̀ ẹni tó hate àwọn ará ibẹ̀ yẹn náà, but mi hate wọn, mo mọ̀ sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni, because bọ́n ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé wọn ò fẹ́ rí mi olóyè Sunday Igboho látàn. Kò ṣe pé bí àwa náà ò mọ̀yàn hate, àkọ́ kí ń hate èèyàn ni. Ọlọ́run dá ẹ pẹ̀lú wa tiẹ̀, Ọlọ́run dá ẹ, Ọlọ́run dá wa náà pẹ̀lú wa tiwa. Tá a bá ní kájọ pawọ́pọ̀ ká lé Fúlàní dànù, kò yẹ kó sí competition nínú ẹ̀, kò yẹ kó sí competition nínú ẹ̀. Lágbájá, agbára tó ní, gbé bọ́ta. Tàmẹ̀dò, agbára tó ní, gbé bọ́ta. Saheed, agbára tẹ́ ní, gbé bọ́ta. Gbogbo media, agbára tẹ́ ní lórí kálukú, gbé bọ́ta. Gẹ́gẹ́ bí olórí wa, tó bá yẹ pé olórí tó confirm ni nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ máa máa pàṣẹ, kì í ṣọ̀tẹ̀lẹ̀ máa ṣe. Ah, ó yá, ẹ̀yin lágbájá, ó yẹ jẹ́ ká wọ gbogbo àyókè. Ìjọba sọ pé ká má ti pín, àbí mi mọ̀ bí wọ́n sọ bẹ́ẹ̀ ọ̀gọ̀gọ̀, bí ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu wọn, wọ́n ní ká má ti pín, àbí? Ó dà, àwọn Fúlàní tí ń jí wa gbé yìí, tí ń jí àwọn èèyàn gbé yìí, ó yá, ẹjá bẹ̀ sí ń lé wọn. Ṣé èèyàn máa ń jókòó sínú yàrá jagun ni? Ṣé inú yàrá ni bandit ti ń pa àwọn èèyàn ni? Ṣé inú yàrá làwọn Boko Haram jókòó sí tó sì wọ́n ń pa àwọn èèyàn ta? Ẹ máa wo strategy táwọn ń lò àtàwọn ọ̀gá wọn. Buhari ti gbé, ó ti kó bọn fún gbogbo àwọn Fúlàní. Wọ́n ní ìbọn burúkú lọ́wọ́ mọ́ ṣe wà yẹn, wọn ò dẹ̀ pariwo ara wọn síta. Bàbá tá a fẹ́ jàjà òmìnira, tó ẹni tí ó bá ti rogun Fúlàní rí ló máa sọ pé ogun Fúlàní ò tó nǹkan, ó lọ fàgàn. Especially ẹ lọ́wọ́ àwọn málà tẹ̀yìn àti Yorùbá àti málà bá ń jà, táwọn ẹgbẹ́ tó kù bá débẹ̀, wọ́n á dọwọ́ bọlu Yorùbá yẹn, wọ́n á lù wọn. Tiẹ̀ ní fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ, wọn fẹ́ mọ̀ bí ọmọ wọn jẹ̀bi àbí kò jẹ̀bi. Bọ̀ ẹ̀yin Yorùbá, ẹ má gbégbé ara yín kọjá báyìí níbi tó báwù kan lù pa, ìbáwù kan má lù pa, kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Àìmọye ọ̀rọ̀ tó tí bá yẹ pé bí mo ṣe jẹ́, àwọn ọmọ Yorùbá kan ti fẹ́ bojú mi jẹ́ tí má là bẹ́ táyà mọ́tò mi. Àwọn ọmọ Yorùbá yẹn tó fẹ́ rescue ẹ̀, bẹ́ẹ̀ nìkan ṣe jáde ní kọ́nà nìyẹn pé ṣe mẹ̀gbọ́n yẹn mọ̀, ok, ṣé málà ó máa ṣe táyà ilé ìyálà ìyá ẹ̀. Ìyẹn ló wá yọ ọ̀bẹ jáde pé ó máa gún anybody. Lèmi náà wá sọ̀kalẹ̀, mo wá pe àwọn boys mi pé ó yà kó weapon jáde. Àbó lórí burúkú ni yín ṣá. So ẹ̀yin ọmọ lórí burúkú Yorùbá Union yìí, ẹ tún fẹ́ discharge ọlọ́kadà yìí, ayé yín ti bàjẹ́. Mo ṣe wá mú sí wọn lára nìyẹn, kó mú àlè ní bẹ́ẹ̀ ṣe wà yìí. Ìjẹkújẹ bá ti yín jẹ́. Ẹ fẹ́ rescue málà, tẹ̀dẹ̀ mọ̀ pé málà ń ṣe nǹkan tí ó dáa. But as pé ọmọ ọgbọ́n ọ̀gá náà lèmi náà, táyà mi ò lè bẹ́ kí n má rówó rà mí instantly. Mo control wọn, bá mi kó táyà wa, mo ṣe nǹkan mi. But mo kàn fi jẹ́ káwọn yẹn mọ̀ pé mo support ọmọ ìyá mi tó wá gbèjà mi yẹn. Dọ̀là mẹ́ta èmi àtọmọ ìyá mi yẹn sì wà tó jẹ́ pé tọrọ ọ̀gá náà lòun náà ní gáràjì bẹ̀rẹ̀ bọ̀, ó sàbí mi, ó jáde wá pé à ṣe fẹ́ bójú aláyé ìjẹ́ torí málà ni, ṣe ti ń ṣi èrè ni? Kò yé yín mẹ́ẹ̀. So Yorùbá, Yorùbá náà lọ́ta Yorùbá, kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Tí kì í bá ṣèpè àtẹ̀gùn àṣàsí èdì, kò máa nírìn mi àtẹmọ́ yín. Ẹ ṣàmì ni, kò ní ràn wá. Ẹ ṣàmì. Orúkọ tí ìbáwò kẹ pé Májàsọ́lá, like ẹ̀ bẹ́ẹ̀. Kíní kan ní I like ẹ̀ bẹ́ẹ̀. Kíní kan ní I like ẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ tún fẹ́ sọ? I like ẹ̀ bẹ́ẹ̀, I love ẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa ni, ọ̀gá wa ni nílẹ̀ Yorùbá yìí, number one ní gbàgbé.
Ẹ gbàgbé ọ̀rọ̀ orí Facebook, ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ káwọn ẹ̀sìn jáde, káwọn ẹ̀sìn mi jáde. Ẹ wo Yorùbá lápapọ̀, ẹ̀yin májàsọ́lá ni a wà. Kódà gan, Ọlọ́run Ọba tó dá Ìgbòho Òòṣà gan, ẹ̀yìn olóyè Sunday Ìgbòho náà wà, torí pé Ọlọ́run Ọba ò jẹ́ wọ́n tẹ́ pẹ̀lú gbogbo àbùkù tí ọmọ ẹ̀dá ènìyàn ti fi kàn wọ́n. Wọ́n tẹ́, wọ́n ń gba yìí sí ni. Ẹ má wo gbàtán dé, gbogbo wa kí wa welcome. Ẹ eléyìí tó gbọ́mọ tuntun lọ́wọ́, eléyìí tó ṣe kí ni, oníkálukú jáde. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa tó jẹ́ security, àwọn ẹ̀gbọ́n wa, bàbá wa tó jẹ́ securities. Wọ́n jáde tán wípé ẹni yìí gangan kò gbọ́dọ̀ kú, nǹkan kan gbọ́dọ̀ ṣe. Ó wá ku bí tí àṣà ti máa gbé òròmọdìyẹ níwájú pàkúté tó pọ̀ la fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣe ń gbà yẹn. Everybody died. Mi kọ́ gbé amátàkì wá, amátàkì yẹn máa jóná lọ́jọ́ náà lọ́hùn, because everybody ti ready pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Àwa gangan níjọba. Tẹ bá ń gbọ́ pé ìjọba amúnimóògùn, àwa gangan níjọ yẹn. Ẹ gbàgbé, ẹ tí ìlú bá ti tì lẹ́yìn, a máa ṣàṣeyọrí ni. Òun lọ̀rọ̀ olóyè Sunday Igboho yẹn. Òye tí bá kàn ṣe pé business mi tí mo ti lọ face, ó láwọn kan tó yẹ kí n jáde tán fún bọ̀. Mo wò pé ọ̀gbẹ́ni wo olóyè Sunday Igboho májàsọ́lá, wọ́n ti ṣètò ọmọlúàbí. Ẹni tó yẹ pé most of business wọn lẹ́yìn bíbá ẹ̀, ibo náà ti ń kó mọ́tò wá? Ìlú òyìnbó. Òye bọ̀ wọ́n wá lùlù bámúbámú ni mo yó. Wọ́n wò pé à báwo làwọn ṣe máa jókòó sílùú òyìnbó tí wọ́n á dẹ̀ máa pa àwọn èèyàn wọn nílẹ̀ Yorùbá? Nǹkan tó mọ́ lóye Sunday Igboho jáde dìde, but àwọn ẹlẹ́gàn wọn mọ́ lóore. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti máa ṣoore fún tí ò bá ti ní appreciate yẹn, fílẹ̀. Bó jẹ́ ìyàwó ilé yín lẹ ṣoore fún tí ò appreciate yẹn, fílẹ̀, dá sí lágbádá. Bó jọ́kọ ilé yín lẹ ń ṣoore fún tí ò appreciate yẹn, dálẹ̀, fílẹ̀. Bó jábúrò yín, ẹ̀gbọ́n yín, ọ̀tá yín lẹ ṣoore fún tí ò appreciate yẹn, fílẹ̀ pẹ̀lú kádàrá ẹ̀, ẹjọ́ lọ wò wá ìyànà ń pè bẹ́ẹ̀. So àwa love olóyè Sunday Igboho, ajé, I love wọn pa. Ẹlẹ́gàn ní nísìnyí, ajé. Mo ti mu tíì àti búrẹ́dì kí tó ṣe program yìí. Ẹlẹ́gàn, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní sọ tán. Aburú èèyàn, ìṣubú èèyàn lẹ́lẹ́gàn yẹn máa ń wá. Báyé ṣe ń kíra fún olóyè Sunday Igboho yẹn kò dùn mọ́ wọn nínú, torí pé Yorùbá, first person tí Yorùbá máa appreciate láyé àtọ̀run ní Ìgbòho Òòṣà. Tó bá sọ wípé Yorùbá appreciate yẹn, Yorùbá ò appreciate nǹkan rí, irọ́ ò dáa. Yorùbá gan ò appreciate Awólọ́wọ̀, ajé bọ̀ pé wọ́n sọ pé wọ́n ṣì appreciate. Ìfẹ́ yẹn pọ̀, ah, ó pọ̀, ó pọ̀. Èmi gan mọ̀ pẹ̀lú bọ́n ṣe ba Ìgbòho Òòṣà jẹ́ tó, àwọn kan sì dúró pé gbòó ọ̀gbẹ́ni ẹ bá tiẹ̀ sọ pé ó yí àgbẹ̀bára, má wọrí, a máa fi áǹkì tó wà lọ́wọ́ wa, a máa fi nù dí yẹn torí kójú má bàá tì. Ṣé wàá tán àbí ò tán? Ṣé ó tán? Ẹyẹ já pẹ̀ gan nǹkan tọ́lọ́wọ́n bàbá ti ṣe, tọ́lọ́wọ́n ọba ló máa ṣe o. Èmi kàn tó wá cash cruise, àwa entertainer là wa, àwọn máa cash cruise ni. Ẹnu yìí àwa máa fi pọ́nyàn lé ni. So ẹnu táwa bá fi pọ́nyàn lé, ẹni tá a bá ti fẹnu yìí pọ́n lé, ẹ ti gbà bẹ́ẹ̀ pẹ́nu àpọ́nlé ni. Torí àwọn èmi ò dédé pọ́nyàn lé, kí ló kàn mí? But ẹni tí a bá ti wá ń fẹnu pọ́nlé, táwọn kan bá ti ń kàn lábùkù, ẹ lọ́wọ́ báyé wọ́n ṣe máa rí, wọn kì í jẹ́yàn, wọn kì í ga. Torí wọn tó bá ti lẹ́nu ẹ̀tẹ́, ẹ̀yà máa fẹnu tẹ́wọ̀ náà ni. The legend of the businessman, Mr Soap Seller, Mr Entertainer, ẹlẹ́nu gbọ́rọ̀ Saheed rẹ̀ ṣàmọ̀. Mo kàn wá cash cruise ajé.